क्या मच्छी मिला ना?
मच्छी मिला, मिला। पैसा नहीं है। दो के पैसा?
Ike. O fẹ́ sọ fún wa pé bọ́ọ̀lù yẹn, tó ti rí mi kẹ́ náà. Kan sọ trash. What you say is
Yes, yes.
Ah!
It's correct.
No,
ତ ସୁତି ପକେଇ କେମିତି ମାଛ ଧରୁଛନ୍ତି ଏଠି। ମାଛ ଲାଗିଲା ମାଛ।
Ẹ sọ sínú ẹ máa sábà.
Which one you want prepare chapati?
Chapati. ଆମେ ଏ ମେଞ୍ଜିଆ ମାଛ ଆଜି କିଣିଛୁ, ମେଞ୍ଜିଆ।
Man, you want kingfish? You want this?